Kí wa. But why tó fi wá jẹ́ ìwọ ọmọ tó níwà tó dáa báyìí, why tó fi jẹ́ ijó ló kàn jó ń bí?
Ọ̀sùn ni.
Ọ̀zù.
Ọ̀làdúró gbogbo iṣẹ́ tó wà ní Nàìjíríà, àjòtà ni wá yàn láàyò.
Wàá yàn láàyò láti máa jó káàkiri.
Mi ní choice torí mi ní ìyá, mi dẹ̀ ní bàbá, mi níwájú bẹ́ẹ̀ ni mi ní lẹ́yìn. Mo wò pé iṣẹ́ tí mo lè máa ṣe lélẹ̀ tí màá máa fi máa make owó. Àti wípé mo tún fẹ́ padà sí school. Mi dẹ̀ ní olùrànlọ́wọ́ kankan, iṣẹ́ tí mo ń ṣe yìí náà ni.
Mi ò tó ẹbí o, but gbogbo ohun tó bá lè tí n bá lè jẹ́ lọ́kàn ẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe jẹ́ sí ẹ. Àtó ẹbí rí wa bí family ẹ̀, torí mo ready láti rán ẹ lọ sí school. Education yẹn wà very important gan. Kò sí nǹkan téèyàn ń ṣe téèyàn bá ní ìwé kan tó lọ sí school pẹ̀lú ẹ̀. Ah, no, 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 ó máa tayọ. No, ó máa stand out gan. But kì í ṣe bí irú eléyìí tó ń ṣe bí yìí o. Tó ti yẹ jọ, torí Ọlọ́run máa rán ẹ. Anything tó bá dẹ̀ fẹ́, máa ṣe fún ẹ.
Ṣe nǹkan fún yín? Kí ni irú mi ní tí mo fẹ́ ṣe fún yín o?
Ó sì sórí ohun tó máa ṣe fún wa ó pọ̀, but obìnrin ni wọ́n sọ ẹnu ẹ̀, ó máa dùn lẹ́nu ẹ̀. Àbí ẹ sọ fún
Ṣé orí sísí mi? Èmi àtọkọ mi ṣé wò wá àgbẹ̀ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
US láti wá.
Ẹ Maryland la ń gbé mẹ́.
Bẹ́ẹ̀ni.
Maryland.
So nǹkan tá wá ṣe ní Nàìjíríà gangan ni IVF. Ah, yes. So wá kí n ṣe pé IVF yẹn gangan ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. But I need èèyàn tó lè bá ọkọ mi
kan gbé oyún yẹn.
You understand? Yes, bí surrogate mom.
Ṣo sọ dáadáa bẹ́ẹ̀?
Àbí báwo ló ṣe kí n sọ bí kí wọ́n dé?
Ṣo sọ dáadáa?
Ah, kò yé mi sà.